Bonjour la classe, ẹ káàbọ̀ sórí ètò wa lónìí.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Lónìí, a máa kọ́ bí a ṣe lè ṣàlàyé ọjà tí à ń tà tàbí tá à ń kó lọ láti ìlú wa lọ sílùú mi, pàápàá jùlọ èyí tó ń jẹ́ ìlú Faransé. Báyìí, èyí ni márùn-ún nínú àwọn ọ̀rọ̀, nínú àwọn gbólóhùn tó lè ràn yín lọ́wọ́ nírú àkókò bẹ́ẹ̀. Èkíní, lápẹẹrẹ, j'exporte dé l'igname séchée. Kí ni mo pè é? J'exporte dé l'igname séchée. Lẹ́ẹ̀kan sí i, j'exporte dé l'igname séchée. Kó iṣu gbígbẹ lọ sílùú mi. Mò ń kó iṣu gbígbẹ láti ìlú wa lọ sílùú mi. J'exporte dé l'igname séchée. Gbólóhùn kejì, òun ní jẹ́ vends des produits agricoles. Jẹ́ vends des produits agricoles. Mò ń ta àwọn ọjà oko. Mò ń ta kí ni? Àwọn ọjà oko. Kí la pè lédè Faransé lẹ́ẹ̀kan sí i? Jẹ́ vends des produits agricoles. Jẹ́ vends des produits agricoles. Mò ń ta àwọn ọjà oko. Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta ní mes produits viennent du Nigeria. Mes produits viennent du Nigeria. Lẹ́ẹ̀kan sí i, mes produits viennent du Nigeria. Àwọn ọjà mi wá láti Nàìjíríà. Àwọn ọjà mi wá láti Nàìjíríà. Mes produits viennent du Nigeria. Àwọn ọjà mi ń wá láti Nàìjíríà. Nàìjíríà làwọn ọjà mi ti ń wá. Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹrin ni c'est du poisson fumé. C'est du poisson fumé. Ẹ máa gbọ́ o, poisson. Poisson ni mo pè, kìí ṣe poison o. Tẹ́ bá ní poison, májèlé ní jẹ́ bẹ́ẹ̀ o. Àní dáràn o. Torí kò ní dáa kéèyàn máa lọ sọ fún aṣọ́bodè pé à májèlé gbígbẹ ni mò ń gbé káàkiri. Àní dáràn o, àní sì sọ o. So lẹ́ẹ̀kan sí i, c'est du poisson fumé. C'est du poisson fumé. Èyí ni ẹja yíyan. Èyí ni kíni? Kí ni mo pè é? Ẹja yíyan. Gbólóhùn ẹlẹ́ẹ̀karùn-ún ní cè produit a été emballé dans des conditions d'hygiène strictes. Kí ni mo pè é o? Cè produit a été emballé dans des conditions d'hygiène strictes. Lẹ́ẹ̀kan sí i, cè produit a été emballé dans des conditions d'hygiène strictes. A di ọjà yìí, à ń fi dá yín lójú. A di ọjà yìí pẹ̀lú ètò ìmọ́tótó tó dángájíá tàbí tó yanrantí. Ẹ má fòyà. A di ọjà yìí pẹ̀lú ètò ìmọ́tótó tó dángájíá tó sì yanrantí. Ẹ ṣeun. Kí a tó máa lọ, ẹ já jọ wo àpẹẹrẹ ìtàkùrọ̀sọ láàárín olùtajà kan àti oníbàárà rẹ̀. Lápẹẹrẹ, oníbàárà béèrè lọ́wọ́ olùtajà yìí pé qu'est-ce que vous vendez exactement? Qu'est-ce que vous vendez exactement? Kí ni mo pè é? Qu'est-ce que vous vendez exactement? Kí lẹ̀ ń tà gan-an? Kò yé mi. Kí lẹ̀ ń tà gan-an gan-an gan-an? Bàbá àbí ìyá gbogbo lòun. Kí lẹ̀ ń tà gangan? Ẹ sọ fún wa. Olùtajà ó ní j'exporte, lápẹẹrẹ, ó lè sọ wípé j'exporte dé l'igname séchée. Kí ni mo pè é? J'exporte dé l'igname séchée. C'est un produit agricole venant du Nigeria, emballé dans des conditions d'hygiène strictes. Lẹ́ẹ̀kan sí, j'exporte dé l'igname séché. C'est un produit agricole venant du Nigeria, emballé dans des conditions d'hygiène strictes. Mo ń gbọ́n gbé iṣu gbígbẹ lọ sílùú mìíràn ni. Ó sì jẹ́ nǹkan oko, ọjà oko ni láti ìlú Nàìjíríà. A sì jẹ́ ọjà yìí pẹ̀lú ètò ìmọ́tótó tó dángájá tó sì yanrantí. Ẹ fi ọkàn balẹ̀. Lẹ́ẹ̀kan sí, j'exporte dé l'igname séché.
C'est un produit agricole venant du Nigeria, emballé dans des conditions d'hygiène strictes. Mo máa gbé iṣu gbígbẹ lọ sílùú mìíràn. Ó sì jẹ́ nǹkan oko, ọjà oko tó wá láti ìlú Nàìjíríà tí a dì pẹ̀lú ètò ìmọ́tótó tó dángájíá. Ẹ ṣeun.
Títí dìgbà míì tí a ó tún máa pàdé, a kí yín wípé merci rẹpẹtẹ.